Aṣiwèrè ènìyàn ni yóò rò nínú ọkàn ara ẹ̀ pé kò sí Ọlọ́run, nítorí pé ewéko ọ̀gbẹ́ bí wọ́n bá rí atẹ́gùn, gbogbo wọn ni wọ́n forí balẹ̀ tí wọ́n sọ pé Ọlọ́run wà. Èèrà tó rìn nílẹ̀, bó bá lọ bó bá bọ̀, yóò ní Ọlọ́run wà. Ẹ̀dá alààyè tó bá wá ní kò sí irú Ọlọ́run, kò sí Ọlọ́run, ẹ sọ fún pé òun gangan ni olórí àwọn òpè, òun gangan lolórí aṣiwèrè. Iye wa ò ní dàrú, orí wa ò ní dàrú, àní ṣèrè, àdúrà ńlá ni. Nítorí ẹ̀ ni a fi ń fi ọpẹ́ fún Ọlọ́run, nítorí pé ó tún jẹ́ kí ètò yìí, akọ́tún ètò Oyinmọmọ, kí ó tún wá sí ojú ìwòran gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àdúrà yín ló kúkú ń gbà lórí wa, kì í ṣàwa náà, àwa kọ́, Ọlọ́run ni àti àtìlẹ́yìn gbogbo ẹ̀yin èèyàn. Tó àkọ́tún ètò mo tún wá tún mú pẹrẹ báyìí lónìí, mo kí yín pé ẹ kú déédéé wò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Olúwafẹ́yìkẹ́mi lórúkọ mi o, màmá ní cultural ambassador fún gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire ló ń kí wa pé ẹ káàbọ̀ sí àkọ́tún ètò Oyinmọmọ, ètò bàbá ètò. Àlejò mi lónìí, àgbà ọ̀jẹ̀ nínú eré sinimá ni wọ́n. Bàbá ń sọ̀rọ̀ nínú àwọn màmá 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 tó wá ní àwọn kan bàbá bàbá bàbá, màmá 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 nínú tíátà, òun ni àlejò mi lónìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn nífẹ̀ẹ́ wọn nítorí pé wọ́n fẹ́ràn ọmọdé, bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ràn àgbàlagbà. Kò sẹ́ni tí màmá òun bá ṣe, wọ́n bá ti rí ọ, ìbọ̀wọ̀ fún ó pọ̀ púpọ̀. Màmá wa, Alájà, Alájà ni o, Alájà Fausat Balógun, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Madam Sajẹ, àwọn làlejò mi lónìí. Madam Sajẹ, ẹ kú déédéé wòyí o.
Àwa nìyẹn.
Ẹ lẹ́ máa. Ẹ kú iṣẹ́.
Iṣẹ́ ni.
Ah, lọ́tún lọ́sì bẹ́ẹ̀ la rí Madam Sajẹ lọ́tún, Madam Sajẹ lọ́sì. Iṣẹ́ tíátà bò ní ìbòdè iṣẹ́ dé báyìí?
Tó iṣẹ́ lọ kò dúró.
Olúwa ṣeun.
Ọlọ́run kò fi ṣẹ́yìn wá.
Àmín, àmín. Tó ọ̀pọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ní, ah, màmá ò máa ṣe tíátà nìkan mọ́ o, màmá tún ti di onílẹ̀, màmá tún ti di onílé. Màmá ṣe ń talé ni màmá ń talẹ̀, wọ́n ṣe ń polówó ẹ̀ lókè òkun, láàrin lamẹ́ríkà, láàrin ní London, kódà Saudi tẹ́ lọ ní ọdún tó kọjá gan wọn láàrin yín bẹ̀ kí màmá ti di, màmá ti donílẹ̀, wọ́n ti donílé. Bó ló ṣe jẹ́?
Bó ṣe yẹ kó rí náà nìyẹn, ọ̀nà kan wọjà. Àti wípé tá a bá ń sọ̀rọ̀ ilẹ̀ àtilé, téèyàn bá rí èyí tí ó dájú wípé ilé yìí tọ́ ni, kò sí dẹ̀ sí inú ẹ̀, àwa yìí gbọ́dọ̀ tara bọ̀ ni. Bó ṣe rí nìyẹn.
Ìyẹn pé kò ṣiṣẹ́ tíátà nìkan lẹ̀ ń ṣe, ẹ tún ti mú ọ̀rọ̀ àǹtalẹ̀ àǹtalé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tẹ̀ gbọ́ tán ní mọ́mọ́ ń pè ní màmá ìrọ̀rùn ìrọ̀rùn, bó ló ṣe jẹ́ tẹ́ fi jẹ́ ìrọ̀rùn?
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ kan ni wọ́n dìde, wọ́n pe orúkọ wọn ní Dreamland Properties, Dreamland Garden Estate. Àwọn ni wọ́n sọ wípé ìrọ̀rùn ni gbogbo nǹkan téèyàn bá dáwọ́lé lọ́dọ̀ àwọn. Tèmi náà dẹ̀ rí wípé bẹ́ẹ̀ lórí. Tẹ́ bá fẹ́ ra lé, ẹ fẹ́ ra lẹ̀, ẹ fẹ́ kọ́, ìrọ̀rùn ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀rù máa ń bà tí wọ́n bá fẹ́ kọ́ ilé, pàápàá ní ìlú Èkó yìí, nítorí wàhálà ọmọ onílẹ̀, nǹkan tó rí rọ̀gùrọ̀gù owó ká tó rí kó jọ. Ṣé ìwọ̀nba iṣẹ́ tó ní kálukú ń ṣe tọ́rọ́kọ́bọ̀ ìṣó tó ralẹ̀ ní ọ̀dọ̀ yín ní Dreamland Garden Estate?
Bẹ́ẹ̀ kúkú ni. Tẹ́ bá ra lẹ̀, mo ń sọ ní gbogbo ìgbà, mo ń fi ọwọ́ ẹ̀ sọ̀yà, mo dẹ̀ ń sọ jáde lẹ́nu, kò sí wàhálà ọmọ onílẹ̀ ní orí ilẹ̀ tiwa. Tẹ́ bá ra ilẹ̀ lọ́wọ́ wa, tẹ́ bá fẹ́ kọ́, ìwọ̀nba tẹ́ bá kó wa, nítorí wípé a sọ wípé ìrọ̀rùn ní gbogbo ẹ̀ fún yín. Tó bá jẹ́ wípé ẹ fẹ́ máa san díẹ̀díẹ̀ ni, ilẹ̀ wa bẹ̀rẹ̀ láti 450,000. Tẹ́ bá fẹ́ san ní cash, àyè wà o. Àmọ́ tó bá yẹ pé ẹ fẹ́ san díẹ̀díẹ̀ ni, ẹ kọ́kọ́ san 50,000, ẹ máa wá san 34,000 lóṣooṣù. Ṣe rí pé ìrọ̀rùn ni?
Fún oṣù mélòó la fi san?
Wọ́n máa san fún ọdún kan. Tó bá jẹ́ two bedroom flat lẹ́yìn bá fẹ́, ìrọ̀rùn náà ni. Two bedroom flat wa, ó jẹ́ 2.5. Owó tẹ máa kọ́kọ́ san, tẹ bá fẹ́ san yẹn náà cash, àyè wà o. Tó bá jẹ́ ẹ̀ẹ̀mejì ni, bí àṣà àwọn ẹlòmíì, wọ́n á béèrè wípé ẹjọ́ mà, àwa ta fẹ́ san ní cash nǹkan, kí ló dé?
Ṣẹ́ẹ̀dínwó wà fáwọn tó bá fẹ́ san lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ ni, ẹ̀dínwó wà tá a máa fún wọn. Tó bá dẹ̀ yẹ pé ẹ fẹ́ san lóṣooṣù ni, owó tẹ máa kọ́kọ́ san, ẹ san 450 fún bedroom flat, ẹ máa wá san 69,000 lóṣooṣù. Ẹ máa san yẹn fún odindi ọdún 2.5. Ṣe rí pé ìrọ̀rùn ni? Tó bá wá jẹ́ three bedroom flat ni wọ́n bá fẹ́, Ìwọ tètè máa bọ̀, kò sí wàhálà. Three bedroom flat wa, òun náà wọ́n. Three bedroom flat wa, 4 million ni. Tó bá fẹ́ san cash, kó wá, ẹ̀dínwó wà tá a máa fún ẹ. Tó bá yẹ kó fẹ́ san ní díẹ̀díẹ̀ náà ni, a kọ́kọ́ san 700,000, wàá máa san 92,000 lóṣooṣù, wàá san yẹn fódìdí ọdún 3. Ṣẹ́yìn náà rí pé ìrọ̀rùn ni tí ò sí wàhálà. Ilẹ̀ wa kì í ṣe ilẹ̀ omi o. Ẹ gbà bí mo ṣe sọ fún yín yẹn. Téèyàn bá sọ fún ẹ wípé ibì kan jìnnà, Lagos State ni Àgbọ̀wá wà. Iná ti wà ń bẹ̀, omi wà ń bẹ̀. Gbogbo àwọn èèyàn tó bá fẹ́ kọ́ nǹkan tó yẹ pé amáyédẹrùn, a ní kẹ́ máa bọ̀. Bó ṣe school ló fẹ́ kọ́, àyè wà ń bẹ̀, ilẹ̀ yìí wà ń bẹ̀ rẹpẹtẹ. Ọ̀pọ̀ pé àwọn èèyàn ti ra ilẹ̀, àwọn èèyàn ti ra lé, ó tún wà sí tí ò sí wàhálà. Tó bá dẹ̀ yẹ pé supermarket ló fẹ́ kọ́, ayé gbà wọ́n náà, wọ́n máa bọ̀ kó wá rà.
Màmá Ìrọ̀rùn, bí àwọn èèyàn ṣe máa ń pè yín nígboro, wọn ní Màmá Ìrọ̀rùn, Màmá Ìrọ̀rùn. Ìbéèrè yìí ó ṣe pàtàkì púpọ̀. Ọ̀pọ̀ èèyàn ní, "Ah, ibo nílẹ̀ wà? Ìkòròdú, ṣé Kòròdú ò wá jìnnà jù? Bó ni ó ṣe jẹ́?"
Kò máa jìnnà, kò máa síbi tó máa jìnnà mọ́ sí i. Ibì kan ò jìnnà fẹ́ni tó bá fẹ́ di landlord fún rẹ̀. Àgbọ̀wá, mo ní under Lagos State ló wà. Àgbọ̀wá, láti Sábó sí Àgbọ̀wá, 15 minutes ni láti drive débẹ̀. Ṣe ní pé kò jìnnà rárá. Ibẹ̀ ní Fáṣọlá kọ́ camp sí tó kó àwọn tó mi dà láàmú, àwọn èèyàn gbé bẹ̀. Ìlú gangan wá ní Àgbọ̀wá tá wá ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ṣe rí wípé kò sí wàhálà. Ilẹ̀ tàdé ń sọ yìí kì í ṣe ibi tó jìnnà rárá. Tí wọ́n bá ń dáṣà ó jìnnà, ẹ má bá wọn dáṣà kó jìnnà, ibi kò jìnnà. Tó bá fẹ́ di landlord fún rẹ, tó mọ̀ pé ò fẹ́ ṣe kọ́kọ́rọ́ kú, má sọ pé ibi kankan jìnnà. Bá ṣe sọ nìyẹn o, pé ọ̀nà Ṣàngó jìnnà o, Ìyẹ́sí jìnnà o, gbogbo bẹ̀ kò sáyè mọ́ sí.
Kò sáyè mọ́ o.
Bí àwọn kan ṣe jókòó wípé Àgbọ̀wá jìnnà, tó jẹ́ wípé àtúntún rà kúnlẹ̀ yẹn ni. Two bedroom flat ti ń dúró ń bẹ̀, three bedroom flat ti ń dúró ń bẹ̀. Kí ló tún wá kù? Omi wà ń bẹ̀, omi tó mọ́ dáadáa tí ò sí wà. Ó dà, tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀ tiẹ̀, màá tún sọ fún ẹ wípé òní ìdí àti tún lọ mú tanker kan wá kó gbómi wá àti ṣe bọ́ ò síbẹ̀ fún ẹ. Ṣe rí pé ìrọ̀rùn, ìrọ̀rùn ní gbogbo ẹ̀.
Ìrọ̀rùn ló bá dé ní Dreamland Garden Estate àti ní Dreamland Properties. Fún àǹfààní àwọn tí wọ́n bá fẹ́ sanwó díẹ̀díẹ̀, ṣé ó dìgbà tí wọ́n bá tó sanwó tán kí wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilẹ̀ wọn?
Ohun tó ṣẹlẹ̀ ni wípé tí ẹ bá ti sanwó yín, a máa fún yín nílẹ̀ yín. Bẹ́ẹ̀ bá tiẹ̀ sanwó tán, torí àwọn kan wà, kò ń ṣe pé ẹ máa gbélẹ̀ náà, ṣùgbọ́n ó dàbẹ́ ní wípé ẹ sọ, ẹ bá ti sọ 75% yẹn, àwọn míì ò ní sọ débẹ̀ tó ti sọ fún wa wípé ká fáwọn nílẹ̀. Àwa fẹ́ bẹ́ẹ̀ mọ̀ torí a ti fún wọn o, a mọ̀ pé wọn lè gbélẹ̀ lọ, ṣùgbọ́n òun sanwó ẹ̀ tán báyìí ni mò ń sọ fún ẹ. Bí mo ṣe ń sọ yìí, a máa fi ilẹ̀ lé ẹ lọ́wọ́ ni tí ò sí wàhálà.
Ọ̀rọ̀ ilé ńkọ́ fún àwọn tó bá fẹ́ ra ilé? Ṣó dìgbà tá a bá san gbogbo, irú ẹni tó bá fẹ́ ra ẹ oníyàrá méjì, ṣó dìgbà tá a bá san gbogbo owó tán kí ó tó di pé a bọ́ sílé wa gba kọ́kọ́rọ́?
Ohun tó ṣẹlẹ̀ ní pé àwọn yẹn, àyè fún wọn ní bíi 75% torí pé wọn ò lè gbélé kúrò ńbẹ̀. Àyè fáwọn yẹn láàyè Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ ilẹ̀ ló bá rà, sanwó ẹ̀.
láti san.
Tó bá fẹ́ san cash, àti sọ fún yín pé ẹ̀dínwó wà. Tó bá dẹ̀ yẹ kó fẹ́ máa san díẹ̀díẹ̀ náà ni, tó bá ti san, ọdún kan ló máa fi san. Ẹlòmíì gan-an tó tiẹ̀ jẹ́ wípé ó ń san díẹ̀díẹ̀, kò pọ́dún kan Tó fi san tán.
tó fi san tán.
Á ní à, ẹjọ́ mọ́mì wa, nítorí mo fẹ́ tètè ṣe, kò sí wàhálà. Ó san tán báyìí, wọ́n dẹ̀ fún nílẹ̀ ni.
Àwọn tí ò wá sí lórílẹ̀‐èdè ńkọ́?
Gbogbo wọn pátá, àwọn tó wà ní Europe, tó wà ní London, tó wà lamẹ́ríkà, ní gbogbo aláwọ̀ dúdú tí ò ń ṣe bíbá yìí, gbogbo wọn náà bá wa dòwò pọ̀. Kódà ní Kaduna, Kánò, ní Àbújá, wọn bá wa dòwò pọ̀. Àwa la mọ̀ bá ṣe ń bá wọn ṣe. Tó bá ti sanwó wọn, gbogbo oníkálukú wọn tó bá wálé, ẹlòmíà lóhùn ní ẹni tó bá ṣojú òun bíbá yìí. Tó bá ti lẹ́ni tó trust, kò sí wàhálà ń bẹ, kó máa bọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé wọn náà ló fẹ́ dé fún rẹ̀, tó fẹ́ máa sanwó kó tó dé. Obìnrin kan tiẹ̀ wá, ó ní, "Ah, ìgbà tí mo kọ́kọ́ ń ṣe, mọ́mì, orúkọ yín ni mo kọ́kọ́ wò pé, ah ah, Madam Ṣàjẹ, mi ò gbọ́ orúkọ wọn kó bàjẹ́, mo mọ̀ pé èlè burúkú ara yín jẹ́, mo fọkàn kan ṣé ni." Ó ń dúpẹ́ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà tó jẹ́ wípé ọ̀rọ̀ ilẹ̀ yẹn ló jẹ́ ká wá close tán wà lókè òkun nígbà tán rí pé
Tá bá wá fẹ́ rí yín ní Dreamland Garden Estate, ibo láti lè rí yín?
Ọ́fíìsì wa ò tiẹ̀ jìnnà. A wà ní Adékúnlé ní 205 Herbert Macaulay bẹ́ẹ̀, níwájú Pàǹtí Police Station, ibẹ̀ lọ́fíìsì wa wà. Ẹ nọ́mbà wa fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, tó bá jẹ́ wípé Yínká lè fẹ́ bá sọ̀rọ̀, ẹ pè 07092578880.
Tó bá dẹ̀ jẹ́ pé Tóyìn lẹ fẹ́ bá sọ̀rọ̀, 08086094397. Tó bá jẹ́ Lẹ́kọ̀ọ́ lẹ fẹ́ bá sọ̀rọ̀, 08084488905. Ṣẹ́rí pàpọ̀ iléeṣẹ́ wa, mo ní ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé, ìrọ̀rùn ni. Tó bá dẹ̀ jẹ́ pé èmi gangan lẹ fẹ́ bá, ẹ jọ̀ọ́, ẹ má flash gbogbo nọ́mbà tàwí. Olóríire níṣẹ́ ni kẹ́ pè wá báyìí, kẹtẹ̀ wá lágbo, ká máa dá yín lóhùn pé iye báyìí ni. Kẹ́yìn náà máa sọ pé ẹ̀jọ̀ à ń bọ̀ lọ́fíìsì yà ń kówó bọ̀, ohun tá a fẹ́ nìyẹn. Ẹ má flash nọ́mbà tí Madam Ṣàjẹ ìyá àrọ̀rùn, 08090911836. Ṣe ní gbogbo nọ́mbà yẹn, ẹ̀yin ẹ kọ wọ́n sílẹ̀, ẹ pè wá lórí aago, a máa dá yín lóhùn. Mo ní ìrọ̀rùn ní, ìrọ̀rùn ní, ìrọ̀rùn ní, ìrọ̀rùn ní, ìrọ̀rùn ní, ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé lọ́la iná àti iná.
Tó Ọlọ́run máa gbà fún wa. Gbogbo ẹni tí ó bá ń gbàdúrà láti jẹ́ landlord tí ò fẹ́ sí kọ́kọ́rọ́ kó, nítorí pé àlè kékeré akàn tí ò nílé lórí, lágbára Ọlọ́run, kí ọdún yìí tó parí, Dreamland Garden Estate àti Dreamland Properties, wọ́n ní kẹ́yìn náà kẹ́ wá ra ilẹ̀ láti fi kọ́lé yín. Fẹ̀yìn tẹ́ bá ti fẹ́ ra ilé, ilé wà, ilẹ̀ wà. Ṣé gbogbo ẹ ti wà ńlẹ̀?
Gbogbo ẹ̀ ló wà lẹ́ o.
Bàbá ti mówó dé.
Gbogbo ẹgbàá ni.
Ọjà rèé.
Bẹ́ẹ̀ni.
Owó rèé, kọ́kọ́rọ́ rèé.
Bẹ́ẹ̀ni.
Sí ọ̀fọ̀, gbogbo ẹ̀ ló ti wà ńlẹ̀.
Everything.
Gbogbo òwe ti wà ńlẹ̀. Tó òun náà lẹ ti gbọ́ òun. Wọ́n ní ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé. Tó ẹ̀yin ń ṣe ọ̀rọ̀ lé, àwa náà ń ṣe ọ̀rọ̀ ọ̀dà. Infinity Paint, wọ́n ní kí n gbé fún yín. Infinity Paint, wọ́n ní gbogbo bí ìrọ̀rùn ṣe ń bá gbogbo ẹ̀ dé ní Dreamland Garden Estate, kẹ́ máa fi Infinity Paint, kẹ́ máa fi kun ilé yín ẹ̀ ní Dreamland Garden Estate.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Iléeṣẹ́ yóò ní jóná o. Ọwọ́ yín á máa ròkè sí ni lágbára Ọlọ́run, ẹ̀ ní wálẹ̀ o. Bí Dreamland ṣe ń lọ òkè, tẹ́yìn náà ń lọ òkè, kò sí ìtọ́ máa jábọ́ nù wa lágbára Ọlọ́run. Ojú ò ní tì í.
Àmín.
Ẹ bá wa ká lọ ká jọ gbádùn ètò yìí.
Tó ẹ káàbọ̀ padà sórí ètò Oyinmọmọ látọ̀dọ̀ dókítà. Mọ̀ pé a ti rí ọgbọ́n púpọ̀ láti fi dìmú, torí a gbọ́dọ̀ sọ pé ọgbọ́n kan tàbí òmíì. Àìsàn tí ò gbóògùn, Ọlọ́run ò ní fi ṣe wá o. Àní rógun àìsàn, àjàkálẹ̀ àrùn kò ní wá sí ilẹ̀ wa, yóò mọ rìn jìnnàjìnnà ni, kò ní wá sílé wa, kò ní fọ́dẹ̀dẹ̀ wa ṣe bùgbé. Agbára Ọlọ́run, àìsàn tí ò gbóògùn, Ọlọ́run mọ̀ ní fi ṣe wá o. Àmín. Tó ẹ̀yin èèyàn wa, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run wípé ó fún wa ní ètò ti tòní, ó fún wa ṣe. Kì í ṣagbára wa o, ṣùgbọ́n nítorí agbára ti Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin olólùfẹ́ wa, òun náà ló jẹ́ kí ètò òní kí ó ṣeé ṣe. Bí ò bá fún wa lóhùn, kí la fẹ́ sọ? Bí ò bá fún wa lọ́gbọ́n, kí la fẹ́ ṣe? Ọgbọ́n Ọlọ́run àti ìmọ̀ ẹ̀yin èèyàn, òun náà ló jẹ́ kí gbogbo ẹ̀ kó ṣeé ṣe lónìí. Ẹ bá gbàgbé, ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀, akọ́tún ètò Oyinmọmọ yóò tún máa wá sí ojú ìwòran yín. A dúpẹ́ pọ̀ fún ìfẹ́ tẹ́ ní sí wa. Ìfẹ́ tẹ́ ní sí wa ò ní bàjẹ́ lágbára Olúwa. Ayọ̀ àti ìdùnnú ni a tún fi pàdé. Olúwafẹ́yìkẹ́mi lórúkọ tèmi. Olúwa ó mọ̀ fi ire kẹ́ gbogbo wa o. Ó dàbọ̀.
Mọ́mọ́ Oyinmọ́mọ́, Oyinmọ́mọ́, Oyinmọ́mọ́. Oyinmọ́mọ́.